Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video.
O máa bá Buhari ẹ̀yọ́ máa serve tán tí ò bá ṣọ́ra. Gbogbo nǹkan táwọn tó ń agitate fún ẹ ń ṣe yìí, wọ́n ń kó bẹ́ẹ̀ mọ́ ni. Ìgbòho òṣàmùmọ̀ pò ń wò mí, wọ́n ń kó bẹ́ẹ̀ mọ́ ni. Mo ṣe ń sọ pé òṣà, no, don't do that. Àwa ń gbọ́rọ̀, a dẹ̀ ń gbọ́ everything, but àní leak secret ẹ̀ out orí nǹkan tí àwọn èèyàn ń ṣe. Ọlọ́npẹ̀ Tinubu ní president ẹ̀ ní olè tó bá wọlé ńkọ́, báwo ló ṣe fẹ́ ṣe? Mo fẹ́ play kankan fún ẹ kí n tó play Saheed fún yín. Ń bọ̀ kó wo nǹkan tí àwọn èèyàn.
Hello, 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 hello.
Wọ́n lọ ṣe.
Yorùbá Nation now. Yorùbá Nation now, now, now.
Ṣó ń bọ̀ ń bọ̀.
Hello, my name still remain Olugbedu. And
Ibi tí máa play fún yín ni tó play nǹkan mi.
Tinubu. Heroin. Tinubu. Drug lord. Heroin. Olè ní gbogbo yín, olè. Olè, olè, alápàtà ti wà. Drug lord. Olè ní gbogbo yín, olè.
Ṣọlá àwọn èèyàn. Ṣọlá àwọn èèyàn Ìgbòho.
Olùlẹ̀.
Ṣọlá àwọn èèyàn lórí nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ti bà kínní yìí jẹ́ fún ẹ tó o bá mọ̀. Wọ́n ti bàjẹ́ fún ẹ. Wọ́n ti bà everything jẹ́ fún ẹ. Irú ìwà wo nìyẹn? Ẹ bá fẹ́ campaign ní fún Ìgbòho nation ni ẹ máa campaign ẹ lọ, kò sí nǹkan tó bá nínú ẹ. Èwo wá ní nílùú òyìnbó, ẹ̀dẹ̀ náà wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ẹ̀ lè wá vote ní Nàìjíríà without politician. Ìgbòho, kò gbọ́ dáadáa, kò sí kankan fún ẹ. Confam ni mo sọ fún ẹ, without politician kò sí kankan ní ìjà tó ń jà. Ìwọ náà wò ó, ó make ẹ̀ náà. Wàá gbọ́ àwọn agitators ẹ̀ gbà tó ti kó wèrè àtàsínwín àti nǹkan kan. The only thing tí wọ́n mọ̀ nílé ayé nìkan destroy nǹkan kan, bàjẹ́. Wọ́n dẹ̀ ń fi ẹ pọ̀. Ṣó máa play ọ̀rọ̀ Saheed fún ẹ o. Ibi tí mo ti fún Saheed ní kudos ní ẹ, tí mo sọ fáwọn èèyàn, àwọn tó sẹ́yìn ẹ̀ sí wọn sọ pé, "Ah, old school àkàdé ẹ̀dẹ̀ sọ pé Saheed yìí, pé bọ̀bọ̀ yìí ó ní nǹkan." Mo sọ pé Saheed ò ń ṣe bẹ́ẹ̀ mi, èébú tó kàn ń bú yẹn nìkan ni Saheed. Àwọn tó wà lóyà pẹ̀lú Ìgbòho nìyẹn. Ṣe rí àwọn wèrè atúnwín obìnrin inú wọn, gbogbo wọn tó ń búyàn, tó ń ṣe gbá, tó ń ṣe irọ́, torí pé ẹ mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation, àwọn lówó wọn níláárí, wọn ò ṣe wò. Wọ́n á fi Ìgbòho, wọ́n fi ń pọwó, wọ́n dẹ̀ ń damage Ìgbòho mọ́. Mo dẹ̀ ń sọ fún Ìgbòho pé ìwọ àti Buhari jìjọ máa serve tán. Ṣé ẹ jìjọ serve tán ni? Ẹ jìjọ máa serve tán ni. Confam ni mo sọ fún ẹ.
Gbogbo eléyìí táwọn èèyàn ṣe, ó yẹ kó sọ fún wọn pé kó kọ́ stop ẹ̀. Tó bá fẹ́ campaign Yorùbá Nation, kọ́ máa campaign, wọn lè súnmọ́ bẹ́ẹ̀ náà. Koiki ò wá síbẹ̀ náà pẹ̀lú gbogbo ẹnu àwọn yẹn. Koiki, èmi ń wá Koiki ń bẹ̀ ni pé where is Koiki? Kárí àwọn pípì Koiki ò wá síbẹ̀. Máa fi Saheed n fẹ́ play díẹ̀ nú ọ̀rọ̀ Saheed Ìgbòho. Adako tọ́ kó keep Saheed dáadáa, adako tọ́jú ẹ̀.
Mo kí gbogbo ilé, ṣe dáadáa lẹ́wà o.
Adako tọ́jú Saheed o.
Important message and urgent message ni message mo fẹ́ pass fún gbogbo ọmọ Yorùbá lọ́tún lọ́sì, nílé lóko, torí ẹ a ti ń kì í, a ti ń sà á, a ti bẹ̀rẹ̀, a ti tẹsẹ̀ bodò, ó rẹ̀ ti pẹ́ níwọ̀nba tá a ti wà lẹ́nu ẹ̀. Orí ọ̀rọ̀ ta ni mo mú wá? Orí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Májàsọ́lá.
Saheed nìyẹn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ o.
Orí ọ̀rọ̀ Adéyẹmọ Májàsọ́lá. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, mo pè yín lẹ́ẹ̀kan sí, gbogbo ọmọ Yorùbá, lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ò tí ì jáde rí kó tọrọ nǹkan o. Olóyè Sunday Igboho ò tí ì sọ pé báyìí ni o. Àmọ́ ṣèbí tẹ́ni bá ṣe ní lórí, ó yẹ ká lè bẹ́ni wò wípé ah, báwo ni o, ṣe dáadáa ni? Gbogbo ọmọ Yorùbá, kò yẹ ká fi tẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá o. Important message ní èmi Saheed Ire mú wá. Màá wá pé gbogbo ẹ̀yin agitators ṣe rí, kò ń ṣe mi ì tí ní bá gbogbo ọmọ Yorùbá lápapọ̀ sọ̀rọ̀. Màá kọ́kọ́ yà sí ọ̀dọ̀ ẹ̀yin kíní burúkú tẹ̀ pé ayé láyé agitators yìí. Mo máa padà wá sọ́dọ̀ yín, mo dẹ̀ ti wá lálẹ́ yìí. Ẹ̀yin ìran, ẹ̀yin lọ́dọ̀ ọ̀dọ́ tẹ̀ pé ayé láyé agitator wọ̀nyí, ẹ wá, ẹ súnmọ́ bí. Mo fẹ́ béèrè question kan sínú afẹ́fẹ́ lénìí. Kí ni nǹkan tí ẹ̀yin agitator, kí lẹ̀ ń ṣe agitator Yorùbá Nation fún? Torí kí lẹ ṣe ń ṣe Yorùbá Nation agitator? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín lénìí, torí kí lẹ ṣe ń ṣe Yorùbá Nation agitator gan-an?
Wọn ò mọ̀.
Kí lẹ ń ṣe Yorùbá Nation agitator fún?
Ebú, èpè.
Mo fẹ́ béèrè orí ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho Májàsọ́lá ni mo mú wá lálẹ́ yìí. Ìgbòho òòṣà, ó wà láyé, kò dẹ̀ ní kú. Omi ò ní tẹ̀yìn wọ́n gbé wọn lẹ́nu bógo ṣe ń jẹ́ tọ́lọ́wọ́n ọba. Ẹ̀yin agitator tẹ́ ń pèrè ayé agitator Yorùbá Nation, tá lẹ̀ ń ṣe agitator fún? Orí kí lẹ fi ṣe agitator? Lórí kí lẹ fi ṣe agitator gangan? Mo fẹ́ mọ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin agitators wọ̀nyí. Èmi nínú yín, ẹ máa ṣe agitator wèrè kan, ẹ wá máa bọ́ sórí social media, ẹ máa bára yín jà, olórí bu ara yín tẹ̀ níbi tẹ̀ ń lọ. Ìmí nínú yín, target ti tiẹ̀ ló dúró fún nínú yín, tó yẹ pé tó bá ti fẹ́ sọ pé báyìí ni, ẹ máa tako bẹ̀, ẹ nígbà bẹ̀. Nǹkan tó bá ti necessary nínú Yorùbá Nation, ẹ̀yin agitators yìí, ẹ̀yin lẹ dá ọ̀rọ̀ Yorùbá Nation dúró sójú kan. Ẹ̀yin ni ẹ̀yin mo lè má.
Saheed, mo ń bọ̀. Ọmọ mi, àwọn èèyàn mi on new school, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa ń sọ̀rọ̀, máa ń sọ̀rọ̀ pẹ̀lú òye ni. Ẹ rí i pé gbogbo bí Saheed ṣe máa ń sọ̀rọ̀, èmi máa ń rẹ́rìn nítorí èmi guy man ni Saheed. Mo mọ̀ pé Saheed wà straightforward fún nǹkan kan, but kò mean harm. Èpè tí Saheed Ire tó kọ̀ náà ń fi kún yẹn, òun ló fi fuck ara ẹ̀ up díẹ̀, but ó ti pé rẹ̀ wálé padà. Ó ṣá yóò náà rí àwọn tó fẹ́ràn ẹ nìyẹn. Àwọn tẹ́mi máa sọ fún ẹ wípé kò mú mọ́ra, Saheed ó wà lára wọn ní àwọn tó dá tí wọ́n á dictate fún ẹ. Ṣòro gbogbo àwọn ọmọbìnrin aṣẹ́wó tó kọjá, àwọn onísọkúsọ, àwọn aṣẹ́wó, àwọn onísọkúsọ èpè àti àwọn wèrè kan táyọ̀ tẹ̀ ń jáde, tó wọ́n ń ṣépè, tó wọ́n á dictate fún ẹ, tó ń ṣe everything, wọ́n ń ba ìrìn àjò ẹ, wọ́n bàjẹ́ ni. Gbogbo nǹkan tó ń ṣe London lẹ́nu, gbogbo nǹkan tí wọ́n lọ ń ṣe, àwọn òyìnbó àjókòó á máa wò wá báyìí pé ṣé àwọn tó fẹ́ gba Ìgbòho Nation nìyí. Ó gbọ́ nǹkan tí Saheed sọ, ẹ jẹ́ a máa gbọ́ lọ. Mo ní mi sọ̀rọ̀ Saheed rí.
Mo ní màá jẹ́ kí gbogbo ìlú mọ̀ pé Saheed ọmọ tó dáa ni. The only thing tí ó kọ̀ ní tí ó ń ṣe òun ni pé ó ń búyàn. Nítorí èébú yẹn ni mo mọ̀ pé tí Saheed ṣe, mo dẹ̀ mọ̀ pé tó bá dé ibi maturity, á correct ààrẹ. Ó yá, ẹ jẹ́ Saheed.
Ẹ̀yin agitator wọ̀nyí, ẹ̀yin lẹ dá ọ̀rọ̀ Yorùbá Nation dúró sójú kan.
Confirm.
Ẹ tó wá ṣe paríparí ẹ̀, ẹ wá kó ṣe ara yín bọ́ síta, ẹ lẹ́ ń declare Yorùbá Nation, ẹ lẹ́ ń declare Yorùbá Nation, àbí? Ẹ̀yin fúnra yín tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin fúnra yín lẹ́ ń delay Yorùbá Nation, ẹ̀yin fúnra yín lẹ́ ń delay. Kì í ṣe Sunday Igboho, kì í ṣe Professor Banji Akíntóyè. Tẹ́ bá fẹ́ gbọ́, màá sọ lálẹ́ yìí, torí mo kàn ń wòran ní December dẹ̀ ń lọ, mo kàn ń wòran, mo ń wò yìí. Ẹlòmíì tó bá message mi ṣe Saheed, màá ní lọ bá wọn tó nígbàgbọ́ nú ẹ̀. Don't ask me any question about Yorùbá Nation. A little that I can do, I'm doing it fine. Ẹ wá, èèyàn mélòó nínú àwa tá a jẹ́ Yorùbá, nínú àwa tá a jẹ́ Yorùbá tí wọ́n ń gbà, tí wọ́n ń jà lé lórí, èèyàn mélòó, èèyàn mélòó ló sọ̀rọ̀ Sunday Igboho? Tí èèyàn bá tiẹ̀ lè sọ nǹkan ní gbangba, ó yẹ kó sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí. Èèyàn máa ń pa ọ̀rọ̀ lówe táwọn ọlọ́pọlọ tó ní làákàyè máa ń gbọ́.
Saheed, jẹ́ ìràn ẹ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ ọmọ mi. Ẹ ò ní ṣiṣẹ́ torí ọmọ tó bá ó kàn dùn mí pé bọ̀tẹ̀ mi ò bínú sí ẹ fáwọn èpè tó ń ṣe ń gbà yẹn àbí òun ṣe anything. Èmi ti study ẹ, mo ti study Saheed pé Saheed ọmọ yìí kò ní betray Ìgbòho. Àwọn tó máa sọ̀rọ̀ gidi, but èébú yẹn ó rí pé àsọ̀rọ̀ adẹ̀dákẹ́ àwọn ìpèsè Saheed tèmi ń wò iṣẹ́. Mo ní bọ̀bọ̀ yìí máa sọ òótọ́ ọ̀rọ̀ sẹ́ yẹ kò tán. Níjọ́ wo Saheed béèrè lọ́wọ́, níjọ́ wo ni ẹ jáde tẹ wá agitate, tẹ wá sọ nípa Yorùbá Nation? Níjọ́ wo nínú yín láti gbà tẹ sọ pé ẹ ti bẹ̀rẹ̀ sí agitate fún Ìgbòho, tẹ ń sọ̀rọ̀ Yorùbá Nation, kan tí Yorùbá Nation wà about? Àfi kẹ jáde kẹ ṣépè, kẹ bú Tinubu. Òun náà lẹ ṣiṣẹ́ lé nìyẹn o. Dé London, tẹ́ ẹ̀ mọ nǹkan tó máa gbẹ̀yìn yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ wù wá láàbí yẹn, ẹ̀ mọ nǹkan tó máa gbẹ̀yìn, torí nǹkan tìjú lẹ lọ ṣe lé nìyẹn. Ó yẹ kí ọ̀gá yín Ìgbòho, ó yẹ kó sọ fún yín tiẹ̀ yẹ gbọ́ kan tí Saheed sọ. Ẹ̀yin gangan lẹ fuck Ìgbòho up, ẹ fuck ìrìn àjò ẹ̀ up. Ìjọ wo Saheed ń béèrè lọ́wọ́ yín lẹ jáde tẹ wá sọ pé nǹkan tí Yorùbá Nation tó wà about ní? Tẹ́ ẹ bá bú Gani Adams, ẹ bú bàbá Ọbásanjọ́. Tẹ́ ẹ bá bú bàbá Ọbásanjọ́, ẹ bú àgbà Yorùbá kan. Tẹ́ ẹ bá bú àwọn yẹn, ẹ bú àwọn ọba. Tẹ́ ẹ bá bú àwọn yẹn, ẹ bú Tinubu. Tẹ́ ẹ bá bú Tinubu, ẹ bú MC Olúọmọ. Tẹ́ ẹ bá bú MC Olúọmọ, ẹ bú Marshal Mayegun Ayinde himself. Tẹ́ ẹ bá bú Ayinde, ẹ bú àwọn innocent people. Kí lẹ̀yin sọ nípa Yorùbá Nation láti jọ 2 years, 3 years 13 agitate fún Ìgbòho? Kí ni ẹ campaign tẹ fi confuse èèyàn yìí pé this is what Yorùbá Nation about? Nǹkan tó mean ní kò sí. Táwọn máa jáde ń sẹ́ máa wò wọ́n, èpè, èébú, àmúgbó, olóògóró, ẹ̀tẹ̀ tí sọ Colorado, ẹ fi kún gbogbo ẹ̀ kọ̀ọ̀kan. Ẹ ti lulẹ̀, ẹ bá ẹ ti fuck Ìgbòho up. Mi sọ fún yín, mo tún sọ, mo tún tún sọ wípé tí Ìgbòho ò bá caution yín láti 9 months àbí a year tí mo ti ń wọ̀n Ìgbòho pé ah, caution àwọn people yìí, ó ní nǹkan táwa ń gbọ́ náà, caution àwọn èèyàn yìí, èwo lè bú? Ẹ sọ̀rọ̀ pa Yorùbá Nation, wọn ò lè sọ. Ilẹ̀ Yorùbá mélòó lẹ gbà? Ilẹ̀ àwọn àgbà mélòó lẹ ti lọ bá sọ̀rọ̀? Ọba mélòó lẹ ti lọ bá sọ̀rọ̀? Èébú ni. Lórí òòrẹ́ ibi tí wọ́n fi ẹ́ sí Ìgbòho, mo gbóòótọ́ lọ, àwa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀ náà. Á dá fún ẹ Saheed, mò ń gbọ́ ẹ.
Gbọ́dọ̀ ṣe ń ta tó bá jẹ́ pé torí Májàsọ́lá, ẹ máa wò ó. Ìgbà tí Májàsọ́lá wà ní remand, tó wà ní Benin Republic custody, báwa igétọ̀ yìí ṣe ń bọ́ síta nìyẹn. Gbogbo some people yìí, ẹ lórúkọ o, ẹ lórúkọ tí ẹ fi orúkọ Májàsọ́lá pa owó.
Ẹ pa sí àpò tẹ́ ẹ kó lẹ̀dẹ̀ ní.
Wọn ò lè kó sílẹ̀, Saheed ọmọ mi, wọn ò lè kó sílẹ̀ because ariwo tí mo ti ń pa láti bẹ̀rẹ̀ nìyẹn pé these people tó ń agitate pẹ̀lú Ìgbòho, tí Ìgbòho ò dẹ̀ mọ̀, Ìgbòho ò mọ̀ bó dẹ̀ mọ̀ ipe ṣáà ń gbọ́rọ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. Òwe dẹ̀ ni àgbà fi ń sọ̀rọ̀. Mi tí ìlànà sọ̀rọ̀ tán, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú wa. Òun lẹ́gbọ́n lẹ́nu Saheed yẹn o. Gbogbo owó tí wọ́n ń dá, tí wọ́n ń dá, tí mò ń sọ fún ọ pé owó tẹ̀ ń dá, kílẹ̀ ń dá, kílẹ̀ fẹ́ fi ṣe. Èmi wà ní Nàìjíríà, mo ti gbọ́ a lot. Àwọn ibi tí mo ti dé, mo ti gbọ́ a lot. Wọ́n á rò pé Ìgbòho ṣá kò yẹ kó pity ẹ̀. Òun ṣèyàn tó máa pity because òun ni Saheed ń sọ fún ẹ. Àti bẹ̀rẹ̀ ni mo ti ń pariwo fún ẹ pé òòṣà, àwọn people yìí, àwọn tó wà dìtẹ̀, àwọn girls yìí, àwọn obìnrin yìí, àwọn ọmọ, àwọn olóòórùn tó kójọ yìí, àwọn people yìí, wọ́n máa bà nǹkan jẹ́ mọ́ ẹ lára gidi gan. Sórí kan tó ti lọ ṣe, ẹ jẹ́ ká máa Saheed à ń gbọ́.
Mọ́sù Camry nínú yín tí torí mi bá gbóná, màmá dárúkọ yín bọ̀. Mi ìfẹ́, mi tí ìfẹ́ dalẹ̀ rújù, mi ìfẹ́ dalẹ̀ rújù. Mo fẹ́ fi ọgbọ́n kọ́kọ́ wá ṣe eléyìí náà. Mo fẹ́ kọ́kọ́ fi ọgbọ́n wá ṣe eléyìí náà. Eléyìí tó fi orúkọ Májàsọ́lá gba dollars tó padà lọ fi ra mọ́tò, ó wà nù yín o, ó wà nù yín o, ẹ̀yà igi tó.
Saheed ọmọ mi, ó máa ṣe sùúrù ní. Saheed rẹ, ó máa dà fún ẹ, ó máa ṣe sùúrù bọ̀, má máa búyàn mọ́ ọ, please. Eléyìí tó ṣiṣẹ́ yìí, ó ti jẹ́ kémi mọ̀ pé ọmọ ọkọ ni ẹ́. Ó ti jẹ́ kí n mọ̀ pé o wà loyal sí Ìgbòho gidi. Ṣe rí àwọn yòókù ẹ̀, wọn wà loyal sí Ìgbòho. Ṣe rí àṣírí àwọn obìnrin méjèèjì tí máa ń sọ̀rọ̀ yẹn, àwọn aṣẹ́wó òṣì Òbò Nation tó lóun tẹ́ni ọmọ olófo Òbò Nation àti eléyìí dára wèrè olóòórùn oníranù onídọ̀tí, àwọn méjì kan wà bọ̀ nítorí pé wọ́n sọ̀rọ̀ mi. So àgbà ò kì í yájú. Tó bá kọlù mi ni máa kọlù wọn big time. Mo sọ fún ẹ, òun ni wọ́n béèrè ìjọ wo, kí ni wọ́n mọ̀ nípa Yorùbá Nation? Wọ́n kàn ń pariwo ẹ, wọ́n ní kó dáwó síbí, wọ́n ní kíní kan, àwọn kan máa ṣe kíní kan. Kí ni Yorùbá Ìgbòho Nation yín wà fún? What is it about? Àwọn ò lè sọ. Ọ̀rọ̀ Saheed pọ̀ gan, mi nílé play ẹ̀.
Lórúkọ o, èmi ò ṣe pé wọ́n ní details yín wà ń bí o. Eléyìí tí mo gbà ní ara owó ẹ̀ padà nígbà tí mo gbọ́ pé fáàsì báyìí fún send owó báyìí sí Májàsọ́lá tí ò dọ́dọ̀ ẹ̀ tó rúkù sójú ọ̀nà, mo gbà padà. Mo bá yín ṣe lókù òru ni o. Ẹ̀yin agitators wọ̀nyí, mo bá yín ṣe ní òkú òru ni o. Mo dẹ̀ dákẹ́. Ẹ wá kó gbogbo àwọn tó yẹ kó ṣe Májàsọ́lá láàánú, ẹ kó wọn sábẹ́, ẹ lè ń dá group lẹ̀. Ìwọ tó bá ti ṣerú ẹ̀, ògùn máa pa ẹ́ ni, torí ìwọ kọ́ ló máa face challenges yìí tó bá délẹ̀ tán. Ẹ̀yin agitators wọ̀nyí, especially ẹ̀yin agitators ẹ wà ní ìlú òyìnbó, ẹ súnmọ́ bí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀yin agitators ẹ wà ní ìlú òyìnbó, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀run mú òru o, ọ̀run mú òru gidi. Nígbà tí odidi onílé ọlọ́nà Ìgbòho Òòṣà tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún ìran Yorùbá, táwa ní nínú yín tó lówó lọ́wọ́ tó ń ṣakọwèrè tí ò lè dìde fún Ìgbòho pé yá Májàsọ́lá, ẹ ká máa bẹ̀ẹ́ wò níbi tó wà ẹ̀? Ta lọ lọ́la nínú yín tó ń ṣakọwèrè? Ẹ ti gbàgbé.
Àwọn tó ń jó ṣége nínú one bedroom tí wọ́n wà, àṣírí wà gan àti ní sọ̀rọ̀ ni. Ẹ Saheed re, àwọn wèrè tó ń sẹ, wọ́n ń dó ṣége, wọ́n ń dóko lábẹ́ kan complete gidigidi gan. Àjẹ́ ń gbọ́ àwọn nǹkan tí wọ́n ń sọ, but tí wọ́n bá ti di pé wọ́n kun pancake ìlànà àwọn olóòórùn yẹn, tó kun pancake wọn, wọ́n á bọ́ síta, wọ́n á máa kanra bí ajá ilé gbọ́n, ajá tó finá jó ń di. Inú mi dùn, Saheed, pé ó jáde, ó sọ̀rọ̀, á dà fún ẹ. Kò sí ọ̀rọ̀ tó lè ṣe fún ẹ. Bọ́ bá ń ṣépè fún ẹ gan, ó máa máa padà sí wọn lórí ni, nítorí ìka ènìyàn ni wọ́n, olè dẹ̀ ni wọ́n. Màá jẹ́ ká gbọ́ ibì kan bí, nítorí mo fẹ́ pẹ́ jù. Ẹ mọ̀ pé àwọn kí Saheed
Fi mọ Ìgbòho àti iṣẹ́ tí mo ń ṣe níta lórí Yorùbá Nation, ó yàtọ̀ gbáà. Kó lórí burúkú nonsense olóṣì kan tó bọ́ síta kó tó pè mí ní scammer nígbà yẹn, kò ní dà fún generation yẹn.
Ìgbà tí mo wo fídíò yẹn, wọ́n test ẹ̀ sí wọn, Ìgbòho rẹ̀ rà dákẹ́ báyìí. Chief wa ń wo oníkálukú. Fídíò tí mo ń ṣe, ẹ test ẹ̀ sí Ìgbòho, ìwọ tó bá mọ̀ Ìgbòho, test ẹ̀ sí nǹkan tí mo ń ṣe. Ìgbòho rẹ̀ dákẹ́ báyìí. Ìgbòho, mo ní bàbá, báwo lẹ ṣe máa sọ̀rọ̀ olórí burúkú tó pè mí 419? Bàbá ní fílẹ̀, àsìkò ọ̀rọ̀ òtí tó. Saheed, ìwọ náà sinmi. Àwọn ìyá mi dáadáa kan dẹ̀ pè mí gbà yẹn, wọ́n ní Saheed, wo nǹkan tó bá ti máa borúkọ ẹ̀ jẹ́, step outside, step aside. Kò ń ṣe dandan kó ló bá wọn ṣètùtù àbí nǹkan mọ́, fi wọ́n lẹ̀. Ẹ wá wo condition tí Yorùbá Nation wà ní last year, ẹ wo condition tí Yorùbá Nation.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.